Ẹ̀yin wo lẹ lọ sọ ilé ìyá Ọ̀ṣun? Torí téèyàn ọba ya wèrè tán pẹ̀lú ohun tí nǹkan ń sọ nínú ayé lénìí, téèyàn bá lọ ná páànù léwò presently bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní gbogbo ibikíbi lágbàáyé, ẹni tó kọ́lé rí yóò mọ̀ pé gbogbo ohun tí ń jẹ́ nǹkan ara alé ló ti wọ́n. Àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tọ́lọ́run bá ní kọ́kọ́ lé, orí ńlá lọ́lọ́run ṣe fún un, torí pé ilé ò rọrùn láti kọ́ lásìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta ni nínú yín tó lọ finá sí ilé ìyá Ọ̀ṣun? Ìbéèrè ni o, kò fàjà o, torí pé gẹ́gẹ́ bí mùsùlùmí, ṣẹ̀ríà Islam ó la oríṣiríṣi ọ̀nà kalẹ̀, ọ̀nà tá a lè fi bá mùsùlùmí ara wa ṣe, ṣẹ̀ríà là kalẹ̀. Ẹni tí kìí ṣe mùsùlùmí, ọ̀nà tá a gbà bá ṣe. Ẹni tí kìí ṣe mùsùlùmí níwọ̀ lọ́dọ̀ wa o, wọ́n ní ìwọ̀ lọ́dọ̀ wa o. Nínú ìwọ̀ tí ẹni tí kìí ṣe mùsùlùmí ní lọ́dọ̀ mùsùlùmí, òun náà ni ali-ihsanu fi muamalati, ali-ihsan fi muamalati, ìṣe dáadáa, kéèyàn ó ṣe dáadáa sí rẹ ẹni nínú àjọṣe, nínú ìbára ẹni ṣe, ìṣe dáadáa sí rẹ ẹni ládùúgbò, ìṣe dáadáa sí rẹ ẹni láwùjọ, ẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí kìí ṣe mùsùlùmí. Téèyàn bá jẹ́ ẹlẹ́sìn kan náà, tó bá jẹ́ pé torí pé àwọn èèyàn jẹ́ ẹlẹ́sìn míì yàtọ̀ sí mùsùlùmí la fi lọ sùn lé ìyá Ọ̀ṣun, ó yẹ kí gbogbo ó yẹ kí ilẹ̀ Yorùbá ó ti dàrú tipẹ́, torí Kìrìsìtẹ́nì ó ti sọná sí àìmọye ilé tó jẹ́ ilé mùsùlùmí, mùsùlùmí ó ti sọná sí àìmọye ilé tó jẹ́ ilé Kìrìsìtẹ́nì. Àwọn tó wá jẹ́ bàbá wa lánàá tó jẹ́ léegun, àwọn tó jẹ́ lọ́ya, àwọn tó jó ní Ṣàngó, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn padà dàáfà lénìí, tó jẹ́ pé àwọn tànà wọ́n mọ làákàyè, wọ́n mọ ikímọ̀ tí wọ́n fi bá àwọn eléégún àná ṣe táwọn ọmọ wọn fi kéwú. Àwọn ẹni àná, àwọn wòlíì Ọlọ́run tànà, wọ́n mọ ikímọ̀ tí wọ́n fi bá àwọn oníṣàngó, àwọn ọlọ́ya, àwọn ọlọ́sùn àná ṣe, táwọn fi sọ pé gba ọmọ, gba ọmọ mi. Ìkánú àwọn àfáà wa kan, Aláàjì wa ọ̀nà òdodo, wọ́n ń bẹ níbí, wọ́n lọ síbi wàlímọ̀ kan ní Ifọ̀ nínú oṣù tó lọ yìí, ní December ọdún tó lọ yìí. Alhaji Gani Asa lórúkọ àáfàá yẹn nílùú Ifọ̀, Faharuli Alami nílùú Ifọ̀ ni àáfàá yẹn wà. Ó dẹ̀ ṣe wàlímọ̀ fún ọmọ Kírísítẹ́nì méjì mẹ́ta, asàgàbàrà, ọmọ Kírísítẹ́nì mẹ́ta. Ó ní bàbá ọ̀wẹ̀wù ni wọ́n bá gbé fún kíní sí wọn. Ọmọ Kírísítẹ́nì mẹ́ta, àwọn ni wọ́n lọ ṣe rọ́ìdù níbi prógrámù yẹn náà, lọ bí prógrámù yẹn náà lọ darí ètò yẹn nílùú Ifọ̀. Ọmọ Kírísítẹ́nì mẹ́ta ló ṣe wàlímọ̀. Bàbá yẹn pásítọ̀ ni o, bàbá àwọn ọmọ yẹn pásítọ̀ ni bàbá yẹn o. Bàbá yẹn dẹ̀ ń ṣe pásítọ̀ rẹ̀ lọ dìsìn o, ó ń ṣe pásítọ̀ rẹ̀ lọ àkọlà o.
Bẹ́ẹ̀ ni, Alhaji wa Abdulgani Farul Alami ní Ifọ̀, Alami Gani Asa, Kìrìsìtẹ́nì mẹ́ta, ọmọ Kìrìsìtẹ́nì mẹ́ta tó yẹ pé pásítọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, pásítọ̀ kan, pásítọ̀ kan tẹ́ jẹ́ mẹ́ta, ọmọ mẹ́ta ni wọ́n ṣe wàlímọ̀ náà, ṣe wàlímọ̀ ní wàlímọ̀ tá a parí láago kan òru, aago kan òru la parí rẹ̀ ní Ifọ̀, aago kan òru. Látara ìmọ̀yàn bá ṣe tí ń bẹ lára Farul Alami Abdulgani Asa ń ló mú pásítọ̀ yẹn aláwù kọ́mọ wọn lọ kéwú tẹ́ sì dàáfà tí ń ṣe wàlímọ̀, kéwú ń bọ́ lẹ́nu pásítọ̀ náà ná owó bíi Bí ìgbà pé ó ṣe wà lóòótọ́ rí ni fún ìdùnnú.
Ọ̀tàn.
Kí ni pírọ́blẹ́mù yín tẹ́ẹ̀mọ̀ yẹn bá ṣe, tẹ́ẹ̀mọ̀ yẹn bá ṣe? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́ fi iṣẹ́ rán, báwo ló ṣe jíṣẹ́? Àwọn tí bàbá tó bí bàbá tíá jáwéjáwé ẹlẹ́bọ ní ẹ́.
Pọ́nbélé.
Pọ́nbélé. Wá sí kan làwọn àfáà kan ṣe fún wọn náà, tí wọ́n ti ń bí àwa fi rọ̀, táwọn tí ń bí àwa fi fà wá síbi ibi kíkọ́ àlùkùránì. Kí ni pírọ́blẹ́mù wa náà? Ọmọ yẹn ti dàfá àgbà tẹ́ kọ́ ọmọ kéwú.
Àwọn ọmọ tá à ń sọ yìí, wọ́n ti dà àfa àgbà. Àwọn pásítọ̀ làwọn bàbá wọn, pásítọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n dẹ̀ sí wàhálà. Ìṣesí kan, ìwà ní àfa yẹn ni àwọn pásítọ̀ yẹn rí lára àfa yẹn o. Kì í ṣe pé àfa yẹn bọ́ sádùúgbò wa ń sunlé Kírísítẹ́nì, tàbọ̀ ń bá àwọn Kírísítẹ́nì jà, tàbọ̀ ó ń lọ sunlé máwọn ẹlẹ́bọ lórí. Ṣé èèyàn kan lè sunlé mẹ́lẹ́bọ lórí kọ́ wá expect pẹ́lẹ́bọ yẹn ó máa gba Islam? Ẹ dákun, kí là ń ṣe léyìí fún? Kí là ń ṣe léyìí fún? Ẹ̀yin agbófinró, ẹ̀yin commissioner of police, apèyìn A pè yín, tá a bá jáde lórí ọ̀rọ̀ eléyìí, a ṣàbòsí ni, torí pé téèyàn kan bá fi ìnira kan mùsùlùmí, a máa jáde. Ẹnìkan ò ní fi ìnira kan mùsùlùmí ká dákẹ́. So tí ìnira bá wá kan ẹlòmíì náà tó jẹ́ ọmọ, tó jẹ́ Yorùbá, ọmọ ìyá wa, tá àjọ ṣẹ̀sìn kankan, tá àjọ ṣẹ̀sìn kan náà, ọmọ ìyá wa ni, ìran dà wá papọ̀, ẹ̀sìn ni ò dà wá papọ̀. Tí ìnira wọn bá wá kanrú ẹni bẹ́ẹ̀ torí pọ́yà sínú ẹ̀sìn míì, tá a dẹ̀ mọ̀ pé Islam kò preach, kò sọ fún wa pé ká sun lé mọ́ ẹni tó ń ṣẹ̀sìn mélòó rí o. Islam sọ pé ká pa ẹni tó ń ṣe ẹ̀sìn, ẹni tó wà nínú Islam tẹ́lẹ̀ tó wá ń ṣe àgàbàgebè tàbí tó kúrò nínú ẹ̀sìn Islam ní Islam dẹ̀ la àwọn ọ̀nà tán lè gbàgbé ìjìyà kalẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé Islam ẹ̀sìn ó dúró lórí ẹ̀sìn títí ẹ̀ pé ẹ̀sìn tèmi ń ṣe lélẹ́yìí o, Islam ní ká ní wọn lára. Gbogbo ogun tí òsínlá Muhammad jà pátá, wọ́n wá gbógun tì ní o. Ẹ rí pa aṣọ ìtàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa òkè Uhud. Kì í ṣe pa aṣọ pé kán bọ òkè Uhud o nílùú Mẹ́kà o. Àwọn èèyàn ń lọ sálámọ̀ sí àwọn òkú tí wọ́n kú lójú ogun tí wọ́n ṣe sí ẹ̀bá òkè yẹn ni o. Ogun tí àwọn aráàlú Mẹ́kà tí wọ́n gbé, tí wọ́n fẹ́ gbé ti ànábì torí pé wọ́n fẹ́ pa, tó sá sísá tó sá lọ́lọ́run fi sọ pé tí wọ́n bá fẹ́ pa ọ́, ìwọ náà dìde ogun sí wọn, má jẹ́ ká pa ọ́. Àwọn ọ̀tá náà kọ́kọ́ ń gbógun ti ànábì kánàbì náà tó máa dìfẹ́ǹdì ara rẹ̀. Ànábì dìfẹ́ǹdì ara rẹ̀ ni o. Gbogbo ogun tí ànábì jà pàápàá, ó dìfẹ́ǹdì ara rẹ̀ ni o. Àwọn tí wọ́n lè kó lu Mọ́kà, wọ́n tó fẹ́ wá ka mọ́lu Mọ̀dínà. Ìlú Mọ̀dínà ní òkè Húdù wa o. Tó bá jẹ́ pé ànábì jẹ́ oníjẹ̀gbọ̀n ni, tànábì bá jẹ́ troublesome ni, ìlú Mẹ́kà ló yẹ kó ti máa bá wọn jà, lọ́yọ̀ tó bá wọn. Gbogbo wàhálà tànábì fà, gbogbo ìjà tànábì jà, gbogbo ogun tó jà, ìlú Mẹ́kà ló yẹ kó gun yóò ti wáyé. Ṣùgbọ́n òsèlá Muhammad kì í ṣe troublesome, kì í so ní wàhálà èèyàn. Ó tún sá, ó sá fún wọn ló fi wá dé ìlú Mọ̀dínà. Àwọn tán lé ànábì nílùú Mẹ́kà, wọ́n tún wá ń tírèsì ẹ̀ wá lápé àlẹ́ pípa lápá ó, wọ́n wá tún wá bá nílùú Mọ̀dínà. Lọ́n fi wá sọ pé àà, àṣejù yẹn pọ̀. Ọ̀yá ìwọ ànábì tán bá ti dé, ìwọ náà má kàwọ́ gbéra. Ìwọ náà tán bá ti fẹ́ pa ọ́, fèsì wọn kó dìfẹ́ǹdì ara rẹ. Ogun defendant, ogun defending, I'm defending myself lànàbì bá wọn jà o. Òṣìṣẹ́lá Muhammad kọ̀ọ̀kan jí nílùú, kò sí tàn kan tó lè sọ pé ńgbà tànàbí wà nílùú Mọ́kà, ànábì wà rán àwọn sàbí ní kọ̀rọ̀ pé ká lọ́ọ́ máa sanlé mọ́ àwọn kèfèrí lórí. Ẹ lè rí i. Èèyàn mélòó ni ànábì sanlé mọ́ lórí? Ẹlẹ́bọ mélòó ni ànábì ló sanlé rẹ̀? Ẹlẹ́bọ mélòó ni ànábì lọ sanlé òòṣà rẹ̀ gan?
Ẹni ọ̀pá Amsa gẹ́gẹ́.
Ẹni tó pa Sayyidina Hamza, ẹni ó pa Sayyidina Hamza lójú ogun Uhud, tó pa Sayyidina Hamza, àlọ́ tó gba Islam. Ànábì tún sọ pé ó sì tún gbà kó gba Islam. Lẹ́ni tó lọ́n fi Islam ràn wá bá wa, ó lóun fẹ́ gba Islam. Sọ yẹ kánàbí ọgbà, ó yẹ kánàbí ọgbà pé ẹ rárá o ò ní kó gbọ́dọ̀ gba Islam, ó yẹ mú ẹ pa, ẹ mú ẹ pa, ìwú irú ìwọ ìkọlọ yẹ kó gba Islam. Ànábì òṣìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam kò kọ̀ fún Sayyidina Hamza láti gba Islam o, kọ̀kọ̀ fún Sayyidina Hamza láti gba Islam o. Ta wá nìwọ, ta lẹ̀yẹ tẹ wá tòru, ẹ fòru bojú, ẹ dẹ̀ lọ sunlé ìyá òòṣà, ẹ lọ sunlé ìyá ọlọ́sùn. Sọdá bẹ́ẹ̀, sọdá bẹ́ẹ̀. Ẹjọ́ kan ò ní jẹ́jọ́ ara ẹni ká má mọ̀ dá o. Ẹjọ́ kan ò ní jẹ́ ẹjọ́ ara ẹni ká má mọ̀ dá o. Àwa akọ̀wọ̀ sí paramọ́lẹ̀ títí wa kọ̀wọ̀ sí, ṣùgbọ́n akọ̀yàn jẹ́ o. Àdẹ̀ní dúró lórí àbòsí láéláé, mí ìdẹ́ni báyàn gan lórí àbòsí láéláé, mí nítorí pé báyọ̀ jẹ́ mùsùlùmí àyẹ̀ torí pé àwọn mùsùlùmí àwọn so torí ẹ̀ ló fi já láti sọ pé káwọn ọlọ́pàá, commissioner of police kan ṣèwádìí fínífíní pé ó lè má ṣe àwọn mùsùlùmí, ṣùgbọ́n tó bá padà jẹ́ pé mùsùlùmí ni àwọn àáfàá kan ló dánwò, kán rán wọn lẹ́wọ̀n ni o, kán rán wọn lẹ́wọ̀n ni. Ìdájọ́ òdodo, ìdájọ́ tó bá yẹ kán ṣe fún wọn, kán ṣe fún wọn ni. Ṣùgbọ́n kán ṣèwádìí kẹ́lẹ́sì ọmọ bá jìyà, kí àwọn ọlọ́pàá kán ṣèwádìí fínífíní. Ṣùgbọ́n gbogbo ẹni tí ajé ìwà àbàjẹ́ yẹn bá símọ́ lórí, kódà kọjá àfa àtọmọ mi títí, ó yẹ kó ṣẹ̀wọ̀n rẹ̀, kọ́dẹ̀ kọ́lé mi. Wọ́n á ṣẹ̀wọ̀n, wọ́n á dẹ̀ kọ́lé mi fún ya yẹn, torí pé inú ilé rẹ̀ ní tí ń ṣe tí ń ṣe, kì í ṣe wájú ta bàbá ńlá bàbá ẹnìkan ní tí ń ṣe tí ń ṣe.
Bákan náà, tá a lè sẹ́ndì owó.
Ilé rẹ̀ ní tí ń ṣe tí ń ṣe. Ẹ̀ṣẹ̀ tó sì ń dá kò dá sọ̀rọ̀ ẹnìkankan, ọrùn ara rẹ̀ ló ń dá sí.
Tá a lè sẹ́ndì
Mọ́ní àmìlà sọ́ọ̀lì hanfàlì nọ́ọ̀sì wà mọ́ní àṣà àfa àlẹ́ ya wà má rọ̀ búkà bí sọ̀lá mẹ́lẹ́lẹ́ àbídì.
Ẹ̀ṣẹ̀ tó dá tí ń dá, Ọ̀ṣun tí ń ṣe, ẹbọ tí ń ṣe, òun ló ní nǹkan rẹ̀, òun ló ní iye kọ̀ọ̀kan sáfà kan tí ó bá jìyà rẹ̀. Òun kálukú òrùjọ tiẹ̀ wájú Ọlọ́run. What is your own problem? Síjà Ọlọ́run náà lẹ gbè títí títí tẹ́ fi lọ sọ léyìí Ọlọ́run abẹ́ ìgbìjà ara yín. Ìjọ Ọlọ́run kọ́ lélẹ́yìí tẹ́ gbè yìí o. Ìjọ Ọlọ́run kọ́ lélẹ́yìí tẹ́ gbè yìí. Ẹ jẹ́ á bára wa sòdodo ọ̀rọ̀. Ìjà Ọlọ́run kọ́ lélẹ́yìí tẹ́ gbè yìí, ìjà ara yín lẹ gbè yìí, ìjà ara yín lẹ gbè yìí. Ṣe bọ́lá orí pé ń sọ̀sán, kí ló dé tó yẹ kọ́ lọ́wọ́ parẹ́ fúnra rẹ̀ nínú àwọn? Ó yẹ fúnra Ọlọ́run ló yẹ kó pààyà ọlọ́sùn rẹ̀ fúnra rẹ̀. Ẹ mọ iye ẹ̀sìn tí ń bẹ lórílẹ̀‐èdè, tí ń bẹ káàkiri àgbáńlá ayé ni. Kí ló dé tọ́lọ́run wo gbogbo wọn níran tí ò pa wọn rẹ́ fúnra rẹ̀? Ìyẹn ni pé ibi Ọlọ́run fẹ́ tó oníkálukú sí ló tò sí ni. Inna sa'yakum lashatta. Iṣẹ́ tí táyé ṣe tó fi jẹ́ tó fi dèèyàn, tí wọ́n bá lọ máa ṣe ọ, aṣọ rẹ̀ ọmọ pọ́n lẹ́yìn ni. Ibi Ọlọ́run fẹ́ tó oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibi Ọlọ́run, ibi ó wu Ọlọ́run kó tó èmi sí ló tó mi sí ni. Ẹnìkan òde lágbára kó yí mi padà ńbẹ̀. Bẹ́ẹ̀ gan sọ pé mo fẹ́ yíra mi padà, kò lè rọrùn fún mi. Ibi Ọlọ́run tó pásítọ̀ sí ló tò sí ni. Bẹ́ẹ̀ wàásù fún ọdọ̀la, kò lè gbọ́. Ibi Ọlọ́run fẹ́ tò sí wọn, ẹnìkan òde lè yí lọ́kàn padà lẹ́yìn ìdáyà Ọlọ́run. Àyẹ̀mọ́yẹ tó ti sọnù, ṣé wàásì ní fìyàn mọ̀nà ni? Ṣé wàásì ṣe báwọn èèyàn sí ní fìyàn? Ìdáyà Ọlọ́run èèyàn fi mọ̀. Làǹtàdì mọ̀ ní ahababta, Ọlọ́run dídì sọ fáwọn bí ni. Làǹtàdì mọ̀ ní ahababta. Nígbà táwọn ẹbí tó tí ẹ̀gbọ́n bàbá rẹ̀
Arakumullah.
tí tó fẹ́ kú, àyí bàbá rẹ̀, bàbá bàbá ànábì àkùlà sẹ́gbọ̀n bàbá ànábì, àbúrò bàbá ànábì tánàbí ń pe kẹ́límà sí lẹ́nu torí pé ó fẹ́ràn ànábì gan. Ìṣẹ́lá Muhammad náà dẹ̀ fẹ́ràn rẹ̀ pé ah, bí bàbá yìí ṣe wá fẹ́ràn mi tó, tí máa dìfẹ́ǹdì mi lọ́dọ̀ àwọn kèfèrí, ah, kọ́dẹ̀ wà kọ́lọ̀ nífà kó kú sínú Islam, kó lè bá a wọ àlìjẹ́nnà. Wọ́n wá ń pọ̀ kàkà kú, ànábì wá jókòó tì létí bẹ́ẹ̀dì, torí nínú ṣẹ̀ríà Islam, èyí tó bá ti ń pọ̀ kàkà kú, a gbọ́dọ̀ jókòó tì í. Mùsùlùmí tó dàkàn mọ́, ó jókòó tì irú ẹni bẹ́ẹ̀ létí bẹ́ẹ̀dì. Nígbà tí èèyàn bá ń hún rìrà kú, tí ọtí ikú ń pa, tí èèyàn bá ti ń sọ àwọn èdè kan, ẹni tó bá wà lórí àìsàn ọlọ́jọ́ pẹ́, tẹ́ bá títí tí ń sọ àwọn èdè kan, títí ń sọ pé ah, ráfì àtùmọ̀rè, ah, ẹ wá wo bàbá bàbá mi láti ẹjọ́ yìí, tó ti wá ń sọ àwọn, yóò wá máa sọ àwọn èdè kan tí wọ́n jẹ́ pé òun nìkan ló máa understand, ẹlòmíì ò ní understand ẹ̀ mọ́. Ìyẹn ni pé ó ń rìrà kú, ó ti ń rí ibi tí ń lọ. Ìgbà yẹn, ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi, tó jẹ́ ẹni, yóò wá máa pe kẹ́límà sí lórí ẹni bẹ́ẹ̀ lẹ́nu pé la ilaha illallah, ò lè yóò wá máa wí létí ẹni yẹn títí ẹni Ọlọ́run bá fẹ́ ṣàánú yóò rí wí. Kẹ́límọ́tù ṣàádà ni ànábì wá ń pè létí àbúrò bàbá rẹ̀ yìí pé la ilaha illallah, la ilaha, kò bàbá àbúrò bàbá rẹ̀ ò rí wí o. Nígbà ọ̀ya tó ànábì ní mo ní kẹ́ ẹ wí tí mò ń wí, ó tún ní kí ló ní kí n wí, kí ló ní kí n wí. Ìyẹn ibẹ̀ ní ayé alukuran ti sọ̀kalẹ̀ fún ànábì Muhammad pé ìrẹ́ Jibril lọ sọ ànábì pé Ọlọ́run ọba wàlákínà láàyè adi mọ́ yàṣà, Ọlọ́run ní fọ̀nà mọ́ yan tó o ṣe bọ́ fẹ́ fi mọ̀nà ni, ọfẹ́ làkú, ọfẹ́ yọ, ọfẹ́ sọ di mùsùlùmí, ọ lágbára kó o sọ yẹn di mùsùlùmí. Ọlọ́run nìkan lọ́ba tí ó lè sọ yẹn di mùsùlùmí. So ṣe sísun ilé ìyá Ọ̀ṣun, ṣé ẹ ṣe bí lọ́ máa sọ ìyá Ọ̀ṣun di mùsùlùmí? Ṣé sísun ilé ìyá Ọ̀ṣun, gbogbo ilé ìtẹ̀sẹ̀ yìí, ẹ̀kàn tó ń léèyàn kó nu ẹ̀sìn ni, ẹ̀kàn tó ń kó ìkórìíra ẹ̀sìn Islam sí àwọn kan lọ́kàn ni, because ẹ ti ń jẹ́ káwọn èèyàn máa fojú wo Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn kan tó ń fagídí múyàn. Ọlọ́run dẹ̀ sí sọ fún anú Al-Qur'an pé lá ìkìrá àfi dín kọ́dítà bá yánà rúṣídù mí náà lè ga yìí. Ìfipámúni ṣe ẹ̀sìn, Ọlọ́run ní kò sí fún ẹnì kankan nínú yín. Ẹ gbọ́dọ̀ fipá múyàn sí Islam, ẹ gbọ́dọ̀ fipá múyàn sí ẹ̀sìn kankan. Àti fi ọ̀nà mọ̀, àti fi hàn yín, àti fi ọ̀nà tí ì sí ọ̀nà mọ̀, àti fi hàn yín. Ẹ jẹ́ kó ní kálukú rìn ọ̀nà tó bá wù ú. Àwọn tí wọ́n lọ sùn lé ìyá Ọ̀ṣun yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ mùsùlùmí ni wọ́n, wọ́n fẹ́ kẹ́rẹ̀ bá Islam ní, òfin gbọ́dọ̀ take us lórí wọn, òfin gbọ́dọ̀ take effect, òfin gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí wọn, kí wọ́n make sure pé wọ́n arrest gbogbo wọn. Kádẹ́jẹ́ wọ́n gbọ́dọ̀ kọ́lé mi fún yóò sùn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n rẹ̀.
Torí pé wọ́n ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Kódà tí Ọ̀ṣun bá sì nǹkan kankan tí ọ̀dà nínú ìlú, àwọn kọ́ náà ṣèdájọ́ sáwọn jẹ́ àwọn wà nínú àwọn oníṣẹ̀ríà ni. Àwọn tó ń já ṣáájú ẹ̀sìn, téèyàn kọ́kọ́dà kéèyàn kan ó ṣe nǹkan kan nínú Islam tàbí nínú ìlú tó bá jẹ́ ìlú tó ti ń lo ṣẹ̀ríà, àwọn aṣáájú ẹ̀sìn àwọn náà decide irú ìdájọ́ tó bá tọ́ sí ẹni yẹn. Sáwọn aṣáájú ẹ̀sìn nílùú Ìlọrin náà sọ pé ká lọ sùn lè yọ Ọ̀ṣun, sọ́ba Ìlọrin lọ́rán wọn, ọba Ìlọrin kọ́ lọ́wọ́ rán wọn.
Ẹ ṣe wà lórí ọ̀rọ̀.
Sọ́ba Ìlọrin lọ́rán wọn tí ní tán lọ sí yẹn. Sáwọn àwọn àhímọ̀ nílùú Ìlọrin náà rán wọn ní tán lọ sí yẹn, because àwọn àhímọ̀ nílùú Ìlọrin ọ̀jọ̀gbọ́n ni wọ́n, onílàákàyè ni wọ́n. Mọ̀ pé wọ́n à ní ṣe tí òfin ẹ̀sìn ò tẹ̀lé, wọ́n sì ní ṣe tọ́lọ́wọ́ ọba ọ̀fẹ́. Ẹ ti ń fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ti ń fi affect ìjọmọnìyàn láàrin ara wa. Ìyá Ọ̀ṣun Yorùbá ni. Ṣé ká sọ pé torí pé Ìyá Ọ̀ṣun jẹ́ Yorùbá táwọn tó wà nílọrin ti ń claim pé Fúlàní làwọn lọ́jọ́ kélé ìṣẹ̀lẹ̀ ni, àbí kí ló fà á? Ẹ má jẹ́ àkó ẹrẹ̀ bá Islam mọ́ látara kabakaba rédèrèdè àti rándanrandan tí àwọn kan fi Islam bójú ṣe. Ìkẹrẹ́ bá Islam òní ká sọ pé à ń jà fún Islam, ká máa ba àwọn èèyàn, ká máa ba yé àwọn èèyàn jẹ́, ká máa ba dúkìá àwọn èèyàn jẹ́. Ìkẹrẹ́ bá Islam ni. Ìkẹrẹ́ bá Islam ni tí wọ́n àwọn èèyàn tí gbogbo àgbáyé bá máa sọ Punch ti gbé, àwọn news ti gbé, wọn ní dárúkọ àwọn tí wọ́n lọ sun lé ìyá yẹn, orúkọ Islam ni wọ́n á fi máa sọ̀rọ̀. Whereas gbogbo wa ò rí bákan náà. Gbogbo wa ò rí bákan náà now. How come àwọn kan kàn rò pé ilé ìyá Ọ̀ṣun sísun òní solution, òní solution láti pé kí ìyá yẹn ọmọ sọ̀sọ̀ mọ́? Tẹ́ ẹ bá gba tọwọ́ ọmọ, ṣé ẹ lè gba tọkàn ọmọ ni? Ṣé ẹ lè gba tọkàn ọmọ ni? Ṣé gbogbo ẹ tí kírun la kírun ni? Ṣùgbọ́n ẹ tí ń lọ mọ́sálásí ṣe lọ́gbà fọlọ́ ni? Ṣé gbogbo ẹ tó ń lọ mọ́sálásí, ṣé gbogbo ẹ tó gbá nígbàgbọ́ nínú kẹ́límọ́tù ṣáádà lẹ́sẹ̀ bọ́ gbàgbọ́ fọlọ́ ni lọ́gbà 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 lọ́kàn ni? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ̀yin àwa ọ̀dọ́ nílùú Ìlọrin, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn tí wọ́n so lè yá yìí, wọ́n bẹ̀rù Ọlọ́run rárá o, wọ́n bẹ̀rù Ọlọ́run rárá o. Ẹni ọba kọ́lé rí, tọ́dẹ̀ mọ iye tán ta sìmẹ́ǹtì, tọmọ iye tán ta páànù, tọmọ iye tán tagi, tọmọ iye tán tàṣó, yóò rò lẹ́ẹ̀mejì kó tó sọná sílé ẹni ẹlẹ́ni o. Wọ́n máa rò lẹ́ẹ̀mejì. Mo rí fídíò yẹn, àánú ìyá yẹn ṣe mí o, àánú ìyá yẹn ṣe mí o. Wọ́n gbọ́dọ̀ wá àwọn tí wọ́n lọ sun lé ìyá yẹn, wọ́n gbọ́dọ̀ wá àwọn rí kan, wá wọn kàn. Ẹ̀yin ìjọba, ẹ dákun, Islam kọ́ lọ́rọ́ wọn o, ẹ wá àwọn èèyàn yìí kàn, ẹ wá wọn kàn. Àwọn tí wọ́n lọ sun lé ìyá yẹn, ẹ wá wọn kàn. Ẹ dẹ̀ make sure pé wọ́n gba owó tí ìyá yẹn ó fi kọ́lé mi, àwọn ẹbí wọn san, àwọn yẹn náà dẹ̀, àwọn tó dẹ̀ sun lé yẹn, ẹ make sure pé jìyà fún un. Wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Tó bá mú wọn tán, tó bá yẹni tó bá wá tó bá rán wọn, kó lọ pàdé wọn ní kóòtù, kó lọ sọ ní gbangba pé èmi ni mo rán wọn o, kó lọ sùn lè yọ Ọ̀ṣun. Téèyàn kan bá gbé ẹsẹ̀ kan wà àdúgbò tá a fẹ́ kó ṣe ọ̀nà yẹn sísunlé rẹ̀ lẹ́bi sọ fún pé kọ́mọ̀ sẹ̀sìn yẹn mọ́ ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run bá òní bá wà lórúkọ jẹ́ o. Ẹ má bà Islam lórúkọ jẹ́ o. Ẹ ti fẹ́ bà Islam lórúkọ jẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó dáa tán yányán ni káàkiri àgbáńlá ayé. Ẹ̀sìn tí yóò sẹ́rí kẹsìn kankan tèmi lè fi wí lọ́dọ̀ tèmi ni. So tẹ́lómi náà bá fẹ́ ròyìn ẹ̀sìn rẹ̀, kò ròyìn ẹ̀sìn rẹ̀. A ní láti ba ẹ̀sìn ẹnìkan jẹ́ ká tó ti ẹ̀sìn títí wá sí ìwà wa oní ò indicate olọ́ máa sọ orú ẹ̀sìn tá à ń sìn. Innaka la'ala khuluqil azim. Ìwà lọ́lọ́run yóò yàn ánábì náà. Gbogbo èmi Sayyidina Abubakar, Sayyidina Umaru, Sayyidina Usman bunu Afani, gbogbo àwọn sọ̀hábà ìkram yẹn, kí lè rí pọ́n pé ànábì ti níwà kọ́lọ́n tó fún, kọ́lọ́n tó ránṣẹ́. Ànábì ti ní ìwà kọ́lọ́n tó rán níṣẹ́, torí pé ọba ti máa ń tọ́ fẹ́ lò fún kótó rán níṣẹ́. Ó ti kọ́kọ́ pé àwọn ẹwà kan, àwọn ẹwà kan ń bẹ tó yẹ pé tí ọba ti sí lára èèyàn, olórí ibú lèèyàn. Nínú rẹ̀ níwà wà, nínú rẹ̀ ó ní ìwà wà. Ẹni tí ọba ti níwà, ẹni tí ọba ti níwà, gbogbo ohun tí ìbá jẹ́ ẹ̀gbọ́n tó wọ́n sọ pé àparí inú wa kọ́mọ̀ bá tòde wa jẹ́, ìwà níjẹ́ bẹ́ẹ̀. Obìnrin sọ̀wànù, wọ́n ní olóhùn olórí ọkọ. Wọ́n ti mọ̀ pé àwọn bàbá wa gbọ́n púpọ̀. Wọ́n ti mọ̀ pé Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè sọ ìwà nù nínú ayé ara, nínú ayé rẹ̀, tí ó rí ibùjókòó, tí ó ra àyè gbé, tí gbogbo bí ó bá gbé ọ̀rọ̀ rùn fún. Tọkùnrin bá tó bá jẹ́ni tí ò ní wà, yóò tí ó máa pariwo pé àwọn èèyàn ń kórìíra wọn, àwọn èèyàn ń kórìíra wọn. Ìwà lọ́ba àwúre o, ìwà lọ́ba àwúre. Ìwà lálẹ́ fi tó ẹ̀sìn Islam ṣe, ìwà lálẹ́ fi pé àwọn èèyàn ṣẹ̀sìn, kì í sọ̀rọ̀ ẹnu. Tó bá jẹ́ àfọ̀níwàsí, tó ọba níwà, orí ẹ̀ dàrú, àwọn èèyàn ò ní gbọ́rọ̀ ẹnu rẹ. Ìwà rẹ ládùúgbò náà fẹ́ wò, náà fẹ́ mọ̀. Àfa wa Gani Àṣà ta ní bẹ nífọ̀ tó ṣe wà nímọ̀ fún ọmọ pásítọ̀ mẹ́ta, ọmọ pásítọ̀ mẹ́ta ṣẹ̀ṣẹ̀ bí wàásì ti ń ṣe lórí ẹ̀ pásítọ̀ fi kọ́ ọmọ fún un ni. Ìwà rẹ̀ ni wọ́n study, ni wọ́n study ìwà rẹ̀ pé irú èèyàn wo lélẹ́yìí? Ah, ẹni ìṣe wa dáa tó báyìí, ẹni ìṣe wa dáa tó báyìí. Torí pé ẹni tá a bá fẹ́ kọ́ ọmọ ẹni ọjọ́ là á máa fọmọ́ fún. O ò lè ró lórí ibú ńlẹ̀ kó o mọ́mọ́ rẹ lọ síbẹ̀ pé kó lọ kọ́ṣẹ́. Tó bá rí èèyàn kan tó jẹ́ pé 419 ní ọlọ́pàá máa wá gbé lójoojúmọ́, tó dẹ̀ mọ́ṣẹ́ dáadáa, o ò ní mọ́mọ́ ẹ lọ síbẹ̀ because wàá gbé olórí ibú lélẹ́yìí o, mi ò lè jẹ́ káwọn ọlọ́pàá kó ọmọ mi mọ́ eléyìí. Irú ilé ìṣẹ̀lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àfáà dẹ̀ dákẹ́, àdẹ sọ̀rọ̀, táwa náà bá sọ̀rọ̀, ayé alábòsí nìyẹn náà.
Ọjọ́ wo ni òfin dé pé ẹ̀sìn kan ni ẹ gbúdọ̀ ṣe ní ìpínlẹ̀ kan? Tó mọ̀ pé ní òfin tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà tí a jọ wà tájọ wà pé ìkànnì wa ìbọn ṣe ń sọ òun, àyè wà láti ṣe pé kó o ṣe nǹkan tó bá ti wẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn àbí ẹgbẹ́. Freedom of association wà, freedom of religion wà. Ó lè ṣe ìṣẹ̀ṣe, ó lè ṣe mùsùlùmí, ó lè ṣe kírísítẹ́nì àti ẹ̀sìn tó bá wù ọ́, òfin fi àyè gbà. Ọjọ́ wo ló wá di òfin pé ní ìlú wa o, ẹ̀sìn báyìí nìkan lẹ gbúdọ̀ ṣe mọ́? Tí ẹ mọ̀ pé ilé bá ti ń tòrò, ó ti kọ́ pọ̀ máa lè ibẹ̀ ni ò tí ì dàgbà o. Àwọn máa lè kan ti ń jáde ńlẹ̀ Yorùbá, wọ́n ti wá ń dàgbà kọjá àyè. Fún àpẹẹrẹ, jẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ kábíyèsí ọba Olúwo ní ló kọ́ bẹ̀rẹ̀ wèrè à ń gbẹ̀sìn mọ́ wèrè onídìí ọba aláyé tó wọ ìpẹ̀bí tó wọ igbódù ló kọ́ bẹ̀rẹ̀ òṣì. Ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀sìn kan lu wa, ẹ̀sìn kan lẹ gbọ́dọ̀ ṣe. Ó ti wá tàn dé àwọn ìlú kan, pàápàá wọ́n ti wá gba ẹ̀sìn ẹ̀mọ́wé nílùú Ìlọrin. Bá a ti mọ ìlú Ìlọrin náà tipẹ́tipẹ́, Ìlọrin ti Yorùbá ni, bó tẹ̀ jẹ́ pé wọ́n ti wá ń pè ní Ìlọrin Gèrè Álímì báyìí, wọ́n ti wá sọ di Ìlọrin ti àwọn Lárúbáwá àbí bó lẹ ṣe ń pè é òkè ọya. Ṣùgbọ́n ẹ rántí pé ìran Yorùbá ló ní Ìlọrin, ìran Àfọ̀njá ló ní Ìlọrin, kó tó pé fún ẹ̀ta ilé bàbá tiẹ̀ lọ́pọ̀. Wọ́n ní bá tẹ bí ẹni lọ́pọ̀ kò ní rírà ní ọ̀wọ́n gógó mọ́. Ẹ jẹ́ n kó lórí yìí bẹ́ẹ̀ kọ́ mú un lọ. Bóòlù ṣe jẹ́ wípé ẹ máa nẹ́nìkan ò gbúdọ̀ ṣe ẹ̀sìn kan nílùú kan. Ẹ wo ilé tẹ̀ ń wò tó ń jò yìí, ilé ìyá àbíyè alágbo ọmọ lágbègbè kan nílùú Ìlọrin ni wọ́n pè é. Ìyẹn làwọn kan dáná sun o, àpé ilé ò lè jó lásán, ṣùgbọ́n àjẹké lánàá ọmọ kú lẹ́ni tani òṣè àmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. Ewúrẹ́ sọnù ládùúgbò, ẹ wá rìn kiri, ẹ bá páńbì kan, ẹ bórí bì kan, ẹ bẹ́sẹ̀ bì kan, kí ilẹ̀ tún wá kiri ẹ̀ tí mọ̀ pé àwọn tó wà lágbègbè ibẹ̀ ló jí ewúrẹ́ gbé. Ìyá ẹ̀ nínú ọ̀rọ̀ ilé àwọn kan wá halẹ̀ mọ́ òun pé tó bá pẹ̀sìn ìṣẹ̀ṣe lòun ń ṣe, kó kúrò ní àdúgbò wọn pátápátá, kó kúrò nílùú wọn, pé bí bẹ́ẹ̀ kọ́ àwọn máa dáná sun ilé òun. Ìyá ẹ̀ jẹ́ ìyá àbíyè tí wọ́n bímọ lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ̀ ìyá àbíyè bíi màtánítì ìbílẹ̀ wọ́n ti ń bímọ, ọsibítù alábìyàmọ́ ti ń bímọ ìbílẹ̀. Àwọn ìyá alágbo ọmọ káwé ọmọ kára ọmọ dá ọmọ ọlọ́kà orí onígbà ọláwo nìkankan ìníṣẹ́ tìyá yìí. Ìyá ẹ̀ nílé òòṣà tiẹ̀ sínú ilé ń bẹ̀. Ìyá ẹ̀ wá ń ṣiṣẹ́ tiẹ̀ jẹ́jẹ́jẹ́. Ó láwọn kan wá kilẹ̀ mọ́ òun pé tó bá jẹ́ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe lòun ṣe, òun máa jó ilé òun. Ìyá lọ sílé lọ ṣọdún.
Lọ ṣọdún ìṣẹ̀ṣe nílùú tiẹ̀, ó tó dé, wọ́n ti dáná sunlé. Tábà wá wádìí, ṣó jẹ́ pàṣẹ máa fẹjú títí ká tó mọ̀ pé àwọn àtìláwí ibi ló dáná sunlé. Ṣùgbọ́n mo kọ́ gbójúbà fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n ní wọ́n ti máa bí mẹ́ta kan. Ẹ má jẹ́ ó dun tẹ́pẹ́ àwọn kan lu ẹsẹ̀ sí o. Eléyìí ò kàn ẹ́mẹ́ Ìlọrin o. Àwọn oníṣẹ̀ṣe àgbáyé gan ti kí o. Lóòótọ́, mo wo àwọn póòsì kan tá póòsì ní ti àwọn múmi nìkan, àwọn kan ní ṣe ni ìyá ẹ̀ fi purọ́ pé ó fẹ́ fi ṣe ilé ọba tójú ẹwà lóbòkun. Èmi nígbàgbọ́ kan pé kí ìyá ẹ má sọ pé àwọn kan ló dáná sunlé, kó má ní ẹ̀rí ni. Ìjọba gan ò ní rí bí lè ṣe jó kán má ṣàánú ìyá ẹ̀. Kò sí ìjọba bó ti kó burú tó tí ó rí bí ilé ìṣèjó tó tí ò wá ní ṣàánú pa abiyamọ ilé lójó bí eléyìí. Dájúdájú, àwọn tá dáná sunlé onílé ìta bá ń wádìí, ó ṣe ká má kọ́ ilé rí. Tá bá kọ́ ilé, àpà ni wọ́n. Ẹni bá mọ etí páànù ilé kan jẹ́ nìsín, ẹni bá mọ etí tá ń ta igi, ẹni bá mọ nǹkan tá wọ́n pè ní ilé, sọ pé ilẹ̀ Yorùbá ẹ pé ilẹ̀ àríwá àti ọ̀dọ̀ Ọlọ́run nílẹ̀ Haúsá là ń sọ pé àwọn kan di Boko Haram, àwọn kan ti di Boko Haram nílẹ̀ Yorùbá, tá gbọ́dọ̀ máa ṣọ́ra fún o. Àwọn tó ń gbàlejò ogún mi, tó ń gbàlejò bá ti ń gbàlejò àwẹ̀, gbọ́dọ̀ máa ṣọ́ra fún o. Irú wọn là tó ń dáná sunlé kiri o. Ní Mẹ́kà, mo rí láìpẹ́ tó pé arábìnrin kan tí ń kọrin ìhòòhò lọ kọrin bẹ̀ ní Mẹ́kà. Wọ́n ń ṣẹ̀sìn àbáláyé ń bẹ̀ o. Ní Mẹ́kà tẹ́tí lọ́ ń ṣẹ̀sìn tẹ́ pẹ́ gbẹ̀sìn mọ́wòrì, ní Mẹ́kà wọ́n ń ṣẹ̀sìn àbáláyé o. Àṣìtáyìn tẹ́ sọ̀kò lù, àṣà ìbílẹ̀ ni o. Amẹ́ríkà ṣe ẹ̀sìn fún mọ́ kábíyèsí wọn o, ẹ̀sìn àbáláyé wọ́n ṣe o. Bí wọ́n sáré tẹ̀lé bí Jésù, wọ́n ṣẹ̀sìn àbáláyé ń bẹ̀ o. Wọn ò ní kán kú o. Wọ́n ní ẹ̀fọn tí ì ṣe ti Késàrì fún Késàrì. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, jẹ́ Jésù ló sọ bẹ́ẹ̀ o. Kí wàá ló sọ pé ẹ̀yin ní ìlú kan kété, ìlú kékeré kan lórí ìlú kékeré alẹ́ pè lọ́yìn gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ Yorùbá gan pẹ́pẹ́ ẹ wá ní dandan wọn gbúdọ̀ ṣe ẹ̀sìn mọ́, ẹlẹ́sìn gbúdọ̀ ṣẹ̀sìn. Ẹ̀yin náà máa bá di ìjà Kírísítẹ́nì, ẹ̀yin náà máa bá ní di ìjà oníṣẹ̀ṣe. Kí ló dé? Ẹ̀sìn ní ẹ̀sìn àláfíà ni. Ṣùgbọ́n tí ìṣe máa fẹ́ máa dáhùn sọ́rọ̀ ẹ̀sìn ni pé mo máa ń sọ pé mo ní àwọn kan sáà pé èyí máa ń gbóṣùbà fún. Láti ìgbà tí bàbá Yáyí Àkóredé, bàbá àgbàlagbà yìí tó ti wà ní ìmáàmù púpọ̀ ọmọ ẹ̀dẹ́ bẹ̀, bàbá àmọ́ kíní kan fẹ́ ṣẹlẹ̀ ńgbà kan nínú ọdún kan ní ìpínlẹ̀ Ondo, ní pápá nílùú Àkúrẹ́, á pè kan ní Àárọ̀mí Junction. Wọ́n ti gbé pósà bọ́ǹkì síbẹ̀, ṣé bọ́ǹkì lẹ́pàdé bọ́ǹkì òyìnbó òun, pé wọ́n fẹ́ ṣe revival. Àwọn yẹn ti pa olórí rédíò gbogbo, àwọn yẹn ti ń rọ́ títì. Ó wá di ọjọ́ tó fẹ́ ṣe, ó di ọ̀rọ̀ máa ṣe ní àwọn kan láwọn tẹ̀blíìkì, àwọn náà bá lọ bá náà bá lọ gbé pósà tí wọ́n sọ́nà bẹ̀ pé bẹ̀ gangan junction gangan táwọn yẹn fẹ́ gbà lọ sí ọ̀nà stadium, new stadium yìí náà ti fẹ́, àwọn náà fẹ́ ṣe ìwàásù ti mùsùlùmí tiwọn. Yáyí Àkóredé ìgbà náà, bàbá Yáyí Àkóredé ló wá bá wọn pé àwọn mélòó, pé ọmọ bàbá òun jẹ́ wà ní ẹ̀sìn Kírísítẹ́nì, ọmọ bàbá òun wà ní ẹ̀sìn mùsùlùmí, ọmọ bàbá òun wà ní ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀, pé ṣé tọ́gbọ̀gbọ́n bá dé àwọn olóòmọ̀ tán fẹ́ pa bàbá yìí ló lé àwọn tẹ̀blíìkì ìgbà náà pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe tiẹ̀, jẹ́ kí bọ́ǹkì ò ṣe tiẹ̀. Irú ẹ̀ ti tún ṣẹlẹ̀ lẹ́nu ọdún tí alùkọjá ẹ̀ o, 2024 àbí 23. Mọ́ṣáláṣí Jímọ̀ tí ń bẹ nílùú Àkúrẹ́ tó jẹ́ mọ́ṣáláṣí ńlá, ààyè tó wà ń bẹ̀ kò ju òpó náà kan sí méjì sí mẹ́ta tí wọ́n pè ibìkan ní Democracy Park. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe wọ́n fẹ́ ṣe àyájọ́ èṣù kì í ṣe sátánì? Wọ́n fẹ́ ṣe, wọ́n ti gbé bíbọ̀ bí odidi oṣù kan, wọ́n dẹ̀ sọ tó fẹ́ ṣe yìí lọ́wọ́ tó fẹ́ ṣe gangan, ó tó bọ́ sí ọjọ́ Jímọ̀. Ǹjẹ́ pé dípò tí wàhálà ó fi ṣẹlẹ̀, àwọn tó ń kírun kan, bàbá tó ń wàásù pé ẹ jẹ́ kí ẹlẹ́sìn òṣèṣin tiẹ̀, ẹ̀yin ní kí ẹ fẹ́ ẹ̀sìn tí kẹ́ fi jèrè ọkàn àwọn èèyàn. Ẹ wàásù bẹ́ẹ̀ ṣe máa jèrè àwọn ọkàn àwọn èèyàn sínú ẹ̀sìn múmìnì. Ẹ fi àwọn tó ń ṣe tiwọn lẹ̀. Ẹni tí ń bọgi ní tó wù ló ń bọ, ṣùgbọ́n bàbá àpẹ́ lè súnmọ́ kẹ́ ẹ yí lọ́kàn padà kó má bọgi bọ̀ pẹ̀ mọ́ ni ló dáa jù. Ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì tó gbé Bíbélì dání, bẹ́ẹ̀ bá lè súnmọ́ kẹ́ ẹ yí lọ́kàn padà kó wá ṣe múmìnì ní kẹ́ ẹ ṣe má fi agídí mú wọn. Bàbá, ǹjẹ́ ẹ lè gbarú ẹ̀ níwò? Àwọn àjòjì tó wá láti ibì kan tó wá tẹ̀dó sílùú onílùú, wọ́n tún lé ọmọ onílé. Ìmí ló ṣẹlẹ̀ tẹ̀ dáńsó lé onílé yìí o, tó pé ó ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìjọba ọ̀sìn kẹ́yìn má ṣẹ̀sìn. Ìjọba ẹ̀ tí á dáhùn sí pápá ìjọba àpapọ̀.
Ohun tó lè di ogun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Tó bá délẹ̀ tán, ara ò ní gbà o. Tó bá délẹ̀ tán, ogun ńlá ni o. Tó bá délẹ̀ tán, wàhálà tó lágbára púpọ̀ púpọ̀ ni o. Mo ń gbọ́ pọ́n náà ti máa kan àwọn tẹ́ ẹ mú ẹ má dé wọn pamọ́ o. Ìlú Ìlọrin náà láti ẹ tó pé ó gbódìdí èèyàn àfáà ní o, tó ní gbàtà ń ṣe kéèsì lọ́wọ́ tán ní ọwọ́ ìnàkí ni wọ́n dípò ọwọ́ èèyàn tó gé wẹ́wẹ́. Kí ló dé? Ẹ̀yin ẹlẹ́sìn alákatakítí, ẹ̀yin náà lẹ́yìn dáhùn pé àwọn Kírísítẹ́nì ń ṣe ọjọ́ ìbí, wọ́n ṣe Christmas, pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, pé wọ́n fẹ́ pààyàn. Ẹ ṣe wàásù bẹ́ẹ̀ ṣe máa jèrè ọkàn, pé kẹ́ máa da ọkàn ọlọ́kàn rú, kẹ́ máa fa wàhálà. Ẹ wo bá ṣe jólè yọ níyà. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Tó pa fẹ́ sin Ọlọ́run, ta ló lè gbèjà Ọlọ́run? Ǹjẹ́ nìkan wà tó lè gbèjà Ọlọ́run? Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Kò sẹ́ni tó ń sin Ọlọ́run. Ọlọ́run ló ń sìn wá. Ẹ jẹ́ àti jẹ́jẹ́ o, ká má bàa jẹ̀bi lọ́jọ́ ìdájọ́. Pé wọ́n tó pé ó ń ṣẹ̀sìn kan lé ní ẹnìkan gbọ́dọ̀ ṣe tiẹ̀, gbọ́dọ̀ ṣe bọ́. Tó bá di ọjọ́ ìdájọ́, ó lè ṣeé ṣe pé wọ́n gan tó po lẹ́sìn ló wà jẹ́ ẹlẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó sọ pé kò lẹ́sìn, ó wá lè lẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run jù ẹ lọ. Ẹni tó ń pè lóníṣẹ̀ṣe wá lè jẹ́ pé inú ẹ̀ máa mọ́ ju tiẹ̀ lọ. Ilé ilé ni wọ́n jẹ́ èyí o, odidi ilé kan ni. Ẹ wo bí lè ṣe rí, ẹ wo bí wọ́n ṣe jò kàlẹ̀kàlẹ̀ tó pé ẹni yìí ṣe ẹ̀sìn. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Abdulhakeem Yayi Akorede Alubarika, ìmáàmù àgbà ti ìlú Àkúrẹ́ àti gbogbo agbègbè ẹ̀. Ah, mo máa ń fi ọlá bàbá ẹ̀ tọ́, mo máa ń wò pé Ọlọ́run máa fún mi lẹ́mìí lẹ́mìí náà fi lè wà òpó ṣe tó ń ṣe. Arákùnrin kan máa ń ṣe wàásù lójú òpó, èmi náà máa ń gbàdúrà fún ni. Ṣùgbọ́n àwọn kan sọ pé wèrè ni wọ́n ti gbẹ̀sìn mọ́ wèrè, wọ́n tẹ̀ tuntun mú wèrè gan mẹ́sìn. Kí ló dé? Bínú bí tó bá mi mo ṣe ń sọ nìkan lórí ní tó ṣẹlẹ̀ yìí. Ẹni bá mọ nǹkan tí a ń pè ní owó kò ní gbà pé kí abẹ́rẹ́ ojónú ilé èèyàn wọ́n máa kó didi ilé lẹ. Ìjọba ẹ̀ gbúdọ̀ fìyà ilẹ̀ o. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ẹ̀ gbúdọ̀ fìyà ilẹ̀ o. Ẹ̀yin Kírísítẹ́nì mímọ́ ẹ̀ gbúdọ̀ fìyà ilẹ̀. Ẹ̀yin mú mí nítorí pé ẹ mọ̀ nípa pé kẹ̀sìn ó dáa, ẹ bá mi dáhùn sọ̀rọ̀ ìyá yìí. Odidi ilé lójú bẹ́ẹ̀ ṣe bá tún lè kọ́ ọ̀dọ̀wọ́ yín. Mọ̀ pé àwọn Aláàjì kan ó dáhùn sí i, mo mọ̀ pé àwọn Kírísítẹ́nì kan ó dáhùn sí, àwọn pásọ̀ kan ó dáhùn sí ìyá yìí. Mo mọ̀ ẹ̀yẹ ò dà pé òkò ṣe pé ó ti wá di ẹlẹ́sìn abòòṣà. Ẹ dìde àánú fún ìyá yìí o, ẹ dìde àánú fún ìyá yìí o. Ìjọba ìpínlẹ̀ Kwara wá fi òfin sí, ẹ jẹ́ kẹ́lẹ́sìn ó ṣe ẹ̀sìn, ẹ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ. Bàbá ti dira lọ́wọ́. Ìlú Ìbàdàn, eégún alápánṣẹ́pá ń bẹ ń bẹ, àkàìmọye eégún tí ń bẹ ìlú Ìbàdàn, aláàjì sì pọ̀ ń bẹ. Kódà gẹ́tù wà lọ wo gbogbo táwọn sọ nílùú Ìlọrin, àwọn aláàjì ló ta lẹ́kùnlẹ́jà jù, àwọn ló ta oògùn bílẹ̀ jù, àwọn alájà ló ta oògùn bílẹ̀ jù. Ìbẹ́ náà ń wo yanrìn ìṣẹ̀ṣe náà ni ẹ̀ ń tẹ odù ni. Kí ló wá ló dé àwọn àtòpẹ́ nìkan ń ṣe ẹ̀sìn tiẹ̀, ẹ wà ń dandan àbí ká ẹ pa ojú ohun tí yìí o. Àwùjọ sẹ́yìn àgbàjáde lẹ́gbẹ̀ẹ́ lókè pé àtẹ̀mí àtẹ̀yìn àjò nípa àjò náà